Ẹ mà káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin èèyàn mi lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo àgbálá ayé tẹ bá ti ń gbọ́ ohùn mi, tẹ dẹ̀ ń rí mi, ẹ súnmọ́ bí o. Ẹ̀yin ọmọ Yorùbá òdodo, ẹ súnmọ́ mi kẹ́ tún wá gbé léyìí o. Eléyìí tí mo tún gbé wá lẹ́nìí, ó lékè nkà. Eléyìí ń gbóná fẹlifẹli fẹlifẹli ní o. Ẹ súnmọ́ mi kẹ́ wá gbọ́. Ẹ lọ́rọ̀ ya Làwálì yìí mà ga o, ó mà lékè nkà o. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ará mi, ẹ tún súnmọ́ bí kẹ́ tún wá gbọ́ eléyìí o. Ẹ wá súnmọ́ mi kẹ́ gbọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá òdodo. Nǹkan kan ń trend lórí YouTube. Àwọn ọmọ Ìgbò wọ́n jáde sórí àpèrè YouTube, wọ́n láwọn máa máa poison àwọn ọmọ Yorùbá. Onítòhún tó jáde kò lè jáde lásán sọrú nǹkan tó sọ tí ò bá ní backing àwọn èèyàn kan o. Èmi ò tún mọ́ta tó gbà lọ́wọ́ Ìgbò. Èmi rò pé gbogbo wa la fẹ́ lọ. Ìgbò fẹ́ lọ tiẹ̀ láti lọ jẹ́ Biafra. Àwọn ọmọ Yorùbá náà fẹ́ lọ jẹ́ Yorùbá nation, ọmọ Òdúdúwà. Ṣùgbọ́n ọmọ Ìgbò yìí jáde, ó lóun máa máa poison àwọn, máa máa fi ta pìàpìà, àwọn máa máa fi poison sínú omi fún àwọn ọmọ Yorùbá. Ó sọ pé Canada, ó sọ títí, ó ní Canada lòun wà. Ṣùgbọ́n nísìnyìí ń máa gbé kíní yẹn, máa gbé lọ fún àwọn FBI, wọ́n máa trace ẹ̀ tó lóun máa máa poison àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n mo fẹ́ já yín sí ní pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Àárín ọ̀tá la wà. A rò pé Fúlàní nìkan ló fẹ́ máa pa wá. Àwọn ọmọ Ìgbò ó ti sọ̀rọ̀, àwọn náà láwọn máa máa pọ̀ ọmọ Yorùbá ni. Ihun tó tún wá ṣe fún Ìgbò òun ni kò yé mi o. Ó wá dàbí pé àwọn ọmọ Yorùbá a lónígbèjà, a lẹ́ni tá máa fẹ̀yìntì, a lẹ́ni tá máa fọ̀rọ̀ lọ̀, àfọlọ́run o, àfi àwọn alálẹ̀, àwọn lọ́tún lè gbà wá o. Lọ́tún lọ́sì, ọ̀tá ló surround wa o. Àwọn ọmọ Ìgbò tó jáde yìí ní àwọn máa máa pa àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ Ẹdó. Wọ́n ti ka Ẹdó mọ́, wọ́n ti kà wọ́n mọ́ wa. Ṣùgbọ́n mi tí ẹ̀ ń rí yìí, mi ò hate Ìgbò, mi ò hate Ìgbò. Bí ṣe ń bá wọn ṣe Zoom, bẹ́ẹ̀ ni mò ń jáde pẹ̀lú wọn lọ ṣe rally tí mo dẹ̀ ń sọ̀rọ̀. Mi ò mọyì ìgbà tí mo ti bá wọn lọ sí Washington DC, tẹ́mi náà ń bá wọn sọ pé yes, Igbo must go. Wọ́n láti fi wọ́n lọ́rùn lẹ́ẹ̀kan lọ. Èmi ò wá mọ ta tún ṣe fún Igbo o tó láwọn máa máa pa wá o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde níbikíbi tẹ́ bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, lamẹ́ríkà àti àgbáyé. You have to be careful now, because Bíbélì ló sọ wípé out of the abundance of the heart the mouth speaks. Ó mean pé ohun tó ti wà lọ́kàn some of them nìyí, ó dẹ̀ wà contagious. Tó bá bẹ̀rẹ̀ sí ní sọ fọ́ra wọn ní mẹ́kan, méjì, mẹ́ta, kẹtó ṣẹ́jú pẹ́, 1,000 people ti gbà bẹ́ẹ̀. Wọ́n á máa pàdé wa, wọ́n máa sọ nǹkan sínú oúnjẹ fún wa. Wọ́n wá láàní kú lẹ́ẹ̀kan náà o. In other words, wọ́n fẹ́ máa pa wá díẹ̀díẹ̀. Àwa máa lọ sọ́sítù, a máa bọ̀, a máa lọ náwó. Irú kí leléyìí o? Gbàǹjarè o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ sùn kẹpájú méjèèjì dé mọ́ o. Not for Fúlàní nìkan o. Èyí tẹ̀mí ń sọ yìí, ẹ lọ́rọ̀ ìyá yìí ti pọ̀ jù o. Ojú lalákàn fi ń ṣọ́ orí. A lè sùn sí yìí ká má para mọ́ o. A lè sùn ká di ojú méjèèjì o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mò ń sọ tèmi. Àárín ọ̀tá la wà, àárín ọ̀tá la wà. Bí Fúlàní ṣe fẹ́ máa pa wá ní Ìgbò náà fẹ́ tún fẹ́ bẹ̀rẹ̀ láti tún máa pa wá. Ládùúrú gbogbo nǹkan tá láà ṣe àwọn ọmọlúàbí, a gbà wọ́n sórí ilẹ̀ wa, a talẹ̀ fún wọn, a gbélé fún wọn. Gbogbo company tí Ìgbò ní orí ilẹ̀ Yorùbá land náà ti ṣoríire o. Orí ilẹ̀ Nàìjíríà ló ti billionaire o. Àwọn náà ti rẹ́rẹ́ ti run o, wọ́n ti run wá o.
Bẹ́ẹ̀ là ń sọ pé ọmọlúàbí ni wá, ọmọ Yorùbá ni wá. Ìpè wa wá gbọ́dọ̀ yàtọ̀. Wọ́n ti sọ wá di múgùn o. Wọ́n fẹ́ máa mú wa pa lẹ́yọ kọ̀ọ̀kan. Wọn ò tiẹ̀ fẹ́ pa wá straight away bí Fúlàní ṣe ń pa wá. Ikú díẹ̀díẹ̀ tá a máa máa ṣàìsàn, tá a máa máa lọ up and down. Poison tó fẹ́ tó láwọn fẹ́ fi sínú omi, sínú oúnjẹ, kì í ṣe ìtọ́ máa pa wá straight away. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. A ti ń sun àsùnpara. Kí ló dé tá a nífura? Kò sí discernment, àsúnmọ́ Ọlọ́run débi tá a máa gọ́ máa fi mọ nǹkan tá a máa ṣe. Àríran pẹ̀lú ojú inú. Ẹ yé jẹ́ ká ṣe wàdùwàdù, party party party. Ẹ dìde, ogun ti dé. Bí Fúlàní ṣe ń wọlé pa wá, bẹ́ẹ̀ ló ń gbowó, bẹ́ẹ̀ ló ń gbalẹ̀. Gbogbo inú igbó tẹ̀rọ pé igbó ni Fúlàní wà ń bẹ̀, wọ́n ń supply wọn lóúnjẹ pẹ̀lú helicopter. Kì í ṣe pọ́n sọ arini, wọ́n ń supply àwọn ọmọ Fúlàní pẹ̀lú helicopter. Ta ló gbé helicopter fún àwọn ọmọ tí ò lè fi dí ìgò kọ̀wé? Wọ́n láwọn bàbá àṣàlẹ̀, both in the politics àti àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn ajẹgúdújẹrá, àwọn míì wà ń bẹ̀ o. Bàbá Tinubu, ṣe ń rí tó ń lọ? Ẹ̀ ń rí tó ń lọ. Wọ́n ń pọ̀ àwọn ọmọ ojúgbà yín, àwọn ọmọ ọmọ yín tó máa ṣe léde ilédè yín lẹ́yìn ọ̀la. Ẹ̀dẹ̀ pákúníjẹ ẹ̀ sọ̀rọ̀ bẹ́sẹ̀ fẹ́ ṣe lé ayé yín nìyí. Bàbá Tinubu, ṣe yìí tó kunu ayé yín bẹ́sẹ̀ fẹ́ ṣe nìyí, kọ́ máa pa àwọn ọmọ ojúlówó ọmọ yín? Ǹjẹ́ wọ́n lè mú Ṣèyí kọ́ làwọn pa kí ìlú má dàrú? Àbí Fọláṣadé ló fẹ́ kidnap tí ẹ̀ ní kó gbogbo convoy ẹ̀yin fún ara yín? Ẹ kó convoy bíi 40 40 cars pẹ̀lú ammunition, kọ́ máa lọ pa àwọn ọmọ tó ń ṣe rally. Wọ́n á láwọn ọmọ Ìgbò wá láwọn ọmọ máa pa wá ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ẹ tí ẹ mọ̀ tẹ́ máa ṣe mọ́ ẹ̀kọ́ ní kọ́ máa ṣe lọ ni. Mo dẹ̀ mọ̀rú èèyàn tẹ́ jẹ́, bàbá Tinubu. Òṣónú èèyàn nìyí, ìkà nìyí. Níbi tẹ́ bá dé yẹ kíá àmọ̀rí ò bá kú lọ́rọ̀ yín. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ wo ọjọ́ àti sùn yín o. Mo fẹ́ kẹ́ wo ọjọ́ àti sùn yín, kẹ́ lè bẹ Ọlọ́run pàdé. Now, to my Igbo fellows, look at me. Some of you have seen this face. Some of you, I consider you my friends, both physically and spiritually. Where is this coming from? I have just seen and heard a message from an Igbo guy from Canada indicating that they are now going to be poisoning Yorubas. Where did this come from? What has the Yoruba done to deserve this? You have claimed that you own Lagos is a no man's land. Okay. If it is yours, then take it. Let's see how you are going to take it. So that Yorubas can go to Abakaliki, can go to Nnewi, can go to Enugu and take yours too. Go and take it. Any land is the Lord's and the fullness thereof. Bíbélì ló sọ bẹ́ẹ̀. The Bible have said that the earth and all that live in it, we all belong to God. But because God is a just God, He has given everybody where they belong. The Igbos belong in the area. The Yoruba belongs in Lagos, Ogun State, Ekiti State, Oyo State, Osun State, Kwara, and Kogi. And you Igbo have infiltrated every one of this. How many Yoruba built mansions in the Igbo land? We are supposed to be contented people. We are not struggling anything with you. We are not fighting anything with you. So where has this kind of evil thought emanate from your soul, from your spirit, that you said that you're going to start killing the Yorubas by poisoning them? Why? What have we done? Eh? You that are my Igbo friends spiritually, I want somebody to come out and debunk this and say this is just an happenstance of one foolish Igbo person. Because this is Something I cannot understand. Even I have an Igbo daughter-in-law. I treat her as my own daughter because I have no daughter. So where will any Igbo person get up, rise up, and speak viciously, unthinkably, and said they have determined who and how many of them have determined to start poisoning the Yorubas? This person was speaking from Canada. And that's exactly what I want to do, to find out the post, send it to the FBI in America and in Canada, so that this person can be traced. Because I have no doubt that he's going to carry out this malfeasance behavior. So my Yoruba people, you have to be careful. I still cannot believe this. It seems like I can't even explain it. It doesn't appear as if I'm hearing correctly.